Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa, kì í ṣe pé mo really mọ onítọ̀hún dáadáa, but èèyàn kan ló kàn sọ̀rọ̀ ẹ̀ níwájú, mo wá ní kí n fi sọ̀rọ̀. Apparently, obìnrin yẹn, ó máa ń ní difficulty láti lóyún. So after a while, ìlú yìí ló wà, wọ́n ṣáà dágbọ́n sí pé okay, bóyá káwọn ṣe IVF. So wọ́n lè ṣe IVF yẹn, wọ́n lo sperm ọkọ ẹ̀, wọ́n lo egg ẹ̀, ó dẹ̀ lóyún and they are so happy. So the first oyún tó kọ́kọ́ ní, wọ́n bímọ yẹn láyọ̀ àtàlàáfíà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But ẹ̀kejì tó máa lóyún, ọ̀nà wọn ṣí, wọ́n ṣe IVF, naturally wọ́n lóyún yẹn. But each time tí lady bá fẹ́ bímọ, C-section ló máa ń ṣe fún, cesarean section. Because mi ò mọ̀ bóyá pelvic ẹ̀ kò dáa tó láti lè bí ọmọ yẹn naturally. So wọ́n dá opt fún pé kó máa ṣe C-section fún. So ó bímọ kejì naturally, C-section. Ó bímọ kẹta naturally, C-section náà ni. But obìnrin ni àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. So doctor ẹ̀ wá advice ẹ̀ pé kò ní dá because ó lè affect ẹ̀ kó má lè bímọ kẹrin. So òun á bá advice ẹ̀ pé kó rán ilé ọmọ ẹ̀ pa, kó má bímọ mọ́. Then typically of Nigerian men, ọkọ wa ní pé kó try ẹyọ kan sí, tó wá fi lọ ẹni tó sọ fún mi yẹn. Wọ́n á ní pé kí ni ìwọ advice ẹ̀? Ó lóun advice ẹ̀ pé tí doctor bá advice yẹn, wọ́n rí nǹkan téèyàn ò rí ni, because èèyàn kì í ṣe doctor. Ó ti bímọ mẹ́ta, gbogbo lọmọ, pàdé ẹ̀ mọ́, kó máa tọ́jú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kó rẹ́mi tó máa fi tọ́jú wọn. Ó ní ọkọ òun yọ òun lẹ́nu, kò jẹ́ kóun gbádùn, òun fẹ́ ọmọ ọkùnrin. Ó lóun wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá bímọ ọkùnrin yẹn, ṣó fẹ́ jẹ́ ni? Kí lọmọkùnrin ń ṣe ní ayé sí tí ọmọbìnrin ò lè ṣe? Even in history, ọmọbìnrin gbà míì, a lot of times wọ́n máa ń tọ́jú yàn ju ọmọkùnrin lọ. À ń pé tó bá jẹ́ pé ọkọ ẹ̀ ń rò pé kó lè máa jẹ́ orúkọ wọn, àìmọye ọmọ ń sìn tó jẹ́ pé orúkọ bàbá wọn máa ń wà nínú orúkọ wọn. Wọ́n máa forúkọ ọkọ wọn sí lẹ́yìn. Láyé ìgbà tiwa làwọn ọkọ wa máa máa bínú. Tó bá máa jẹ́ orúkọ mi, kó jẹ́ orúkọ mi. Tó bá ní jẹ́ orúkọ mi, má jẹ́ orúkọ mi. Ẹlòmíì á tiẹ̀ tún máa threaten ní obìnrin yẹn pé òun máa divorce ẹ̀ nítorí ó ń jẹ́ orúkọ bàbá ẹ̀. But ayé ìsìn, ọkùnrin mi pàápàá ó ń change orúkọ ẹ̀. Mo ti rí rí ọkùnrin ó change orúkọ ẹ̀ sórúkọ bàbá ìyàwó ẹ̀ because lineage wọn yẹn tí because obìnrin náà ní gbogbo àwọn yẹn náà ń bí. Ó dẹ̀ change ẹ̀, kò jẹ́ nǹkan kan sí, but àwa ní gbogbo nǹkan bẹ́ẹ̀ máa ń jọ lójú. Ó ní nǹkan tó ń sọ fún nìyẹn. Pé because ọlọ́run máa kó bímọ, tó bá lọ kú ńkọ́, ta ló fẹ́ bá ẹ máa tọ́jú ọmọ mẹ́ta tó bí sílẹ̀? Then má gbàgbé pé you tried for a long time láti bí àwọn ọmọdé, ó rí wọn bí. It's like pé òun sọ fọ́lọ́run pé nǹkan tó ṣe fún ẹ yẹn kò dáa tó. Gbogbo lọ́mọ o, ó ní nǹkan tó ń sọ fún mi, mo dúpẹ́ tó sọ bẹ́ẹ̀ yẹn fún un. Mo wá ní kí n fi sọ̀rọ̀. Firstly, àwọn doctor, Ọlọ́run fún wọn lọ́pọlọ ni. Wọ́n lọ sí school fún láti mọ nǹkan tí ó yẹ ká ṣe. Ìgbà míì náà wọ́n máa diagnose ẹlòmíì pẹ̀lú cancer and I rebuke it in Jesus' name. Ó lè rebuke ẹ̀, but follow nǹkan tó ní kó ṣe. Tó jẹ́ pé chemotherapy ni, bóyá radiation, bóyá oògùn, lò as ordered, as prescribed. Wọ́n á nínú mi dùn nǹkan tó sọ fún kó má fi ẹ̀mí ẹ̀ wéwu because tí Ọlọ́run má jẹ́ ká rí o, tó bá lóyún kẹta àbí kẹrin, tó bá lè bí ọmọ yẹn ńkọ́, ọ̀ kọ́mọ yè kí ìyá kú, èwo ló fẹ́ ń bẹ̀? Ó ní òun rò pé ó máa gbọ́ sóun lẹ́nu pé but òun sọ tòun fún. Mo ní it's true. Advice tí wọ́n máa ń fún yàn gbà mí, àwọn tí yàn fún advice yẹn, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe, wọ́n kàn fẹ́ gbọ́ tẹnu yàn ni.
And advice to all of everybody, including èmi ò tẹ sí èjì àti bímọ, but ẹ̀yin tẹ́ bímọ tí doctor sọ fún yín, ẹlòmíì doctor máa sọ fún pé ọmọ kan yẹn ló lè bí, a máa try títí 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 kò ní lè bí kejì. Mo ti rí èèyàn tí doctor sọ fún pé kò lè lóyún, tó sọ fún doctor yẹn pé òun máa gbọ́ ọmọ wá kí. Doctor yẹn ní pé it's going to be a miracle. She's no more with us now. Ọlọ́run má mú wa o, ká má fọwọ́ ara wa ṣera wa. Tí doctor wa bá sọ fún wa pé ká má ṣe nǹkan, bí Ọlọ́run làwọn doctor yẹn ń gbà mí o. Why tó yẹ pé hospice wà, tó yẹ pé they will just tell you pé kó fìyàn sí hospice care. Kò ní jẹ́ pin tèmi o, kò ní jẹ́ pin ẹ̀yin náà o, pé within 6 months wọ́n máa jáde kúrò láyé. Ẹlòmíì máa live jù ẹ lọ o, because Ọlọ́run nìkan ló mọ ìgbà tí gbogbo wa máa lọ. But ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ sí dókítà wa lẹ́nu. Ẹ jẹ́ ká rí dókítà wa lásìkò, ká lògùn wa lásìkò, ká jẹun tó dáa sínú ara wa. Ọlọ́run ò ní mú wa o, èèyàn ò dẹ̀ ní mú wa, Ọlọ́run ò dẹ̀ ní fà wá sí ẹni tó máa mú wa. Ọlọ́run ò tẹ̀ ní mú wa ná, because Ọlọ́run ò ń ṣèkà. But ìgbà míì a kì í listen sí advice. And if you want to be okay with advice, ìgbà míì seek two advices from doctors. Tó bá sọ fún ẹ pé nǹkan báyìí ṣe, lọ sí ọ̀dọ̀ doctor mi kó wo nǹkan tí yẹn náà máa sọ after taking your urine test, blood test, all the tests tó lè run fún yàn. Ọlọ́run ò ní mú wa o, èèyàn ò ní mú wa, Ọlọ́run ò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Orí kunkun kò tí fẹ́ ṣe ni máa ṣe, òun ló máa ń kó ọ̀pọ̀lọpọ̀ wa sínú wàhálà. Dókítà sọ fún ẹ má jókòó jù, ẹlòmíì máa jókòó ní 24/7, tó bá yá kò ní lè gbẹ́sẹ̀ mọ́, á ní wọ́n ń ṣe òun. Ìta fi ṣera wa ló pọ̀ jù o. Kọ́lọ́run dá wa sí o, àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.